Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹlẹ́ẹ̀lóògùn ẹni gbogbo nǹkan tó wà lára Sunday Igboho ẹlẹ́ẹ̀ní jẹ́ kó ṣiṣẹ́. Ẹni torí ó lọ sọ́dọ̀ Ọ̀nífẹ̀, ó lọ kí oríkì yẹn. Ṣé Ọ̀nífẹ̀ ò gbọ́ rí ni? Ta ni ò gbóríkì yín rí? Ṣẹ́yìn ládé ni? Gbogbo ìgbà tó yẹ kẹ́ máa fi wádé ṣe bí owó ilẹ̀ jagunjagun, ẹ̀ ń fọ òwò ẹrú fagídí gba nǹkan lọ́wọ́ oníkanlẹ̀ ń ṣe kiri, lẹ bá débi tẹ́ ti fagídí gbadé lọ́wọ́ aládìkún. Òwò ẹrú lẹ̀ ń ṣe, ẹ̀yin lẹ̀ ń ta àwọn ọmọ ìyá àti yín tẹ́ fi wọ́n ń ṣe òwò ẹrú. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ wá o, tẹ́ bá ti sọ wípé ẹnu yín pé kì í ṣe pin, àwọn máa bá yín tú gbogbo ẹ̀ síta. Àá jẹ́ kẹ́ mọ̀ pé kò sí ìtàn kan báyìí tẹ́ mọ̀. Tẹ́ bá ti ní ọmọ àtiró níyín, àwọn máa bá yín tú gbogbo ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn máa tú sílẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó bá ti ta bó oníkálukú, oníkálukú á máa mú tiẹ̀ ńbẹ̀.
Kí ni kọ́kẹ́ Sunday Igboho náà ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀, ọgọ̀ gidi gan. Aláàfin Ọ̀ládé, ọmọ Ládé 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 adé Aláàfin adéwo ní bẹ lórí bàbá ẹ̀ tẹ́gbà fáláàfin Sunday. Ah, Ìgbòho, bí mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí o, tí bá mi bá ti lóun yọnu, á yọnu sí ọlọ́yọ̀. Àmọ́ bá mi bá dákẹ́ tó lóun ò yọnu tó sì ń wọ ọ̀ràn á sì hàn ebi kò lójú ogun ni kí gbogbo tó gbójú lé ó sì wọ́n dùn lára rẹ ọ̀tá àbùkù wọ́n ní mú fún ọ ẹnìkan pé ẹ ọ apologize lórí ìfìlẹ̀ irọ́ o. Tó o bá dé àfin tálàfin ò bá bínú tó fi ọ́lẹ̀ á fi ọ́lẹ̀ kódà kọjá pé àfin mi ló ti lọ sọ̀rọ̀ àní kàkún, kódà kó dé àfin mi tó jẹ́ pé ló ti sọ tó sọ àní kàkún. Àmọ́ lọ́dọ̀ ẹni tí lọ́dọ̀ ọmọ ẹrú ọ̀ní bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni ebi wọn ọdún àwọn pẹ́ra wọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọmọ Oòduà ni, à ń bẹ́ẹ̀ ọmọ ẹrú ni. Wọ́n ju ọ̀tún wáyé mọ́ láyà tá a bá ń sọ fún yín pé ẹ̀ta ọ̀ní ní ẹ̀ta ní ti ń bẹ lára ọ̀ní kàmẹ́lọ̀ lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀ dáadáa, kàmẹ́lọ̀ gidi lọ́ní pẹ́ ní gbogbo. Kò yẹ Sunday Igboho, Sunday Igboho. Ah, ṣe oògùn náà ló pọ̀ tó báyìí, àbí owó náà lọ́pọ̀ tó báyìí, àbí mímọ́ àyàn náà lọ́pọ̀ tó báyìí? Sunday Igboho ọwọ́ alánú gbà o, ọlánú gbà o. Ó ní Aláàfin Ọ̀ládé ládé ládé adé bàbá tá bàbá rẹ adé wo ní bẹ lórí bàbá rẹ tó gbà fáláàfin fadé tí ń bẹ lórí bàbá ẹ tó gbà fáláàfin Ọ̀yọ́. Ọmọ gọ o, ó gọgán o. Àwọn ṣé oògùn ẹ̀rọ ń tàbọ̀ kọ́ mọ́rin yà ẹ̀rọ kìíní kan tọ́ àà ọjọ́ kọjá bí téèyàn máa téèyàn tí máa ṣe gànàgànà. Àwọn tó níbọ̀ tó lè kanná tó ní agbára wọn tó ju ọ̀nà gbogbo ọ̀nà wọ́n gbẹ́nu ọ̀dọ́ wọn dákẹ́ jẹ́jẹ́jẹ́. Agbára wo ni kí ni? Agbára wo ni? Agbára wo ni? Àwọn tó àwọn ẹbí ọ̀dọ́ agbára ó ní gbogbo nǹkan bọ̀tẹ̀ àwa ní tí ń bẹ lọ́wọ́ tiwa. Àwa ní ká sí ọ̀dọ́gun ká bomi pa náà kí gbogbo tó gbójúlé nǹkan mọ́dún ń bẹ lọ́wọ́ tiwa. À á sì ọ̀dọ́gun gbogbo á sì ọ̀tọ́ fi wọ́ ibi tí ogun tó lọ, á sì bomi pa náà. Àníkì tí gbogbo tó gbójúlé tí ò ní dún. Àwọn afọ àwọn tó ń dáná sí àwọn afọ àní ọlọ. Ó sọ mẹ́dọ̀ lọ́sẹ̀ mẹ́dọ̀, kí ló ń gbé tó ń gbé? Kí ló ní? Kí ni tó ń gbé tó ń gbé? Wàá dé ọ àní tí ì má pọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ o bàbá, bàbá tọ́mọ̀ ọ̀rọ̀ sọ. In fact, ọ̀rọ̀ yín ò àkọ́kọ́ náà, ọ̀rọ̀ yín ò dùn mí. Kí nìdí tí ọ̀rọ̀ yín ò fi dùn mí ni wípé orúkọ tí Haúsá àwọn Fúlàní tán wá bá yín ja ogun nígbà ogun Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àná, orúkọ tán fún yín, ẹ wá sọ́dà bàbàrà. Orúkọ yẹn lẹ wá fi mọ̀ pé èèyàn kan jọ́ ọmọ ẹrú, èèyàn kan jọ́ ọmọ ọba. Ó mà ṣe o. Ẹ ní tìjú rárá bàbá, ẹ ní tìjú. Ó ṣe pàtàkì kí àgbàlagbà kọ́kọ́ ro nǹkan ná, ẹ rò síwájú, ẹ rò sẹ́yìn kẹ́ tó wá sọ síta. Ẹ jẹ́ kí n máa bá yín mu lẹ́yọ kọ̀ọ̀kan, bẹ́yìn ṣe mu bẹ́ẹ̀ ni màá ṣe máa dá padà fún yín. Ṣé rí ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo wa la ní oríkì. Kò sí ìdílé kan tí ò ní oríkì. Nǹkan tó bá ti ṣẹlẹ̀, tó bá ti bọ́ sí ìtàn nínú ìdílé, òun là ń padà ń pè ní oríkì. Ṣẹ́yìn lẹ ládé ni? Aládìkún ló ládé. Inú ìwé ìtàn yín ló wà wípé Aládìkún ló ládé kan tó yí sí oríkì. Aládìkún tó dẹ̀ ládé yìí, tá a bá trace ẹ̀, a máa padà trace ẹ̀ dé Ilé Ifẹ̀ ni. Ṣé ọ̀rọ̀ míyàn ládé? Ṣèbọ́mọ jagunjagun ni yín? Ṣèbówó ẹrú lẹ̀ ń ṣe?
Ẹ̀yin lẹ́ ń ta àwọn ọmọ ìyá tiyín tẹ́ fi wọ́n ń ṣe òwò ẹrú. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ wá o, tẹ́ bá ti sọ wípé ẹnu yín pé kì í ṣe pin. À máa bá yín tú gbogbo ẹ̀ síta. À á jẹ́ kẹ́ mọ̀ pé kò sí ìtàn kan báyìí tẹ́ mọ̀. Tẹ́ bá ti ní ọmọ àtiró níyín, à máa bá yín tú gbogbo ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire, à máa tú sílẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó bá ti tabó oníkálukú, oníkálukú á máa mú tiẹ̀ ń bẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹlẹ́ẹ̀lóògùn, ẹni gbogbo nǹkan tó wà lára Sunday Igboho ẹlẹ́ẹ̀ní jẹ́ kó ṣiṣẹ́. Ẹni torí ó lọ sọ́dọ̀ Ọ̀nífẹ̀, ó lọ kí oríkì yẹn. Ṣé Ọ̀nífẹ̀ ò gbọ́ rí ni? Ta ni ò gbóríkì yín rí? Ṣẹ́yìn ládé ni? Gbogbo ìgbà tó yẹ kẹ́ máa fi wádé ṣe bí owó ilẹ̀ jagunjagun, ẹ̀ ń fò òwò ẹrú fagídí gba nǹkan lọ́wọ́ oníkanlẹ̀ ń ṣe kiri lẹ́ bá débi tẹ́ ti fagídí gbadé lọ́wọ́ aládìkún. Mo ti sọ fún yín ní last video tí mo ṣe pé ẹ má gbé ọ̀rọ̀ kọ́rọ̀ wá, pé tẹ́ bá gbé ọ̀rọ̀ kọ́rọ̀ wá, à bá yín yanjú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, à dá gbogbo ẹ̀rú lórí Facebook, à dá gbogbo Facebook rú, oníkálukú á máa ṣàtìẹ̀. Èyí tó bá ti jẹ mọ́tò oníkálukú, mo ti sọ fún yín pò lóníkálukú á máa kó, àádẹ́jọ́ máa kó. Bàbá, ẹ lóògùn tẹ́ lè fi sọ gbogbo oògùn ara Sunday Igboho domi, ṣùgbọ́n Fúlàní ń pa yín. Gbogbo ìwọ ní Sẹ́yìn, ìwọ l'Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn oko tó wà nínú Ìbàdàn, Fúlàní pọ̀ ju ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pera yín ní Yorùbá, Fúlàní pọ̀ jù yín lọ, wọ́n dẹ̀ ń pa yín nípa ẹ̀yà, ẹ̀ dẹ̀ ní oògùn, ẹ̀ lè fi bá wọn jà, ojú tì yín, ẹ̀ padà ṣẹ̀sín. Ẹ padà ṣí ẹ̀sín, ẹ̀sín Àwòrò òun lẹ padà ṣe. Ẹ jọ̀ọ́, ariwo Yorùbá Nation tí Sunday pa, ṣé bàbá Sunday jẹ́ ọmọ? Ṣé lè bàbá Sunday ni Sunday fẹ́ gba Yorùbá Nation sí ni? Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ni o. Aláàfin Owóadé tó ń sọ pé tẹ́ ẹ̀ bá dáríjì Sunday Ìgbòho, àwọn náà ò ní dáríjì. Ẹ jọ, ṣe bí Canada lẹ ti wá, ṣé bẹ́yẹn ni àwọn tẹ́ jọba lé lórí, ṣé bó ṣe rí ni àwọn Canada tẹ́ ti wá ṣe rí sà? Ǹjẹ́ lè dá mi lóhùn? Àbí ṣé kò sólórí ní Canada? Agbègbè tẹ́ wà ní Canada, ṣé kò sẹ́ni tó ń rúlu yín? Ṣé bí àwọn tí wọ́n ń rúlu wọn ní Canada, ṣé bẹ́ẹ̀ yín, ṣé àwọn ọmọ yín tó wà lọ́yọ̀ọ́ ẹ̀, ṣé bí wọ́n ṣe rí làwọn tí Canada ṣe rí? Ṣé lè Sunday Igboho ni Sunday Igboho fẹ́ gba Yorùbá Nation sí? Ṣórúkọ bàbá Sunday Igboho ni Sunday Igboho fẹ́ gba Yorùbá Nation sí? Ṣórúkọ ìyá Sunday Igboho ló ń jẹ́ Yorùbá Nation? Ẹ ní tìjú, ìtìjú sọnù. Ẹ ń bọ́ síta wá sọ̀rọ̀, ẹ ní Ọ̀ọ̀ni chameleon. Nǹkan kíkọ ìbáwò ẹ bá pe Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ti wà lórí oyè, ó ti ń lọ 10 years. Kì í ṣe wípé Ọ̀ọ̀ni ṣe ẹ̀dórí oyè, àti lè sọ pé ìwà ìbàjẹ́ báyìí lọ níwù kò tí ì lákọọ́lẹ̀. Ẹ wá wọ bá ti yín o, kò tí ì póṣù 5. Oríṣiríṣi ìwà náà ti ń gbé síta, oríṣiríṣi la ti ń rí lọ́wọ́ wọn, oríṣiríṣi la ti jẹ́ kó mọ̀. Ẹ má jẹ́ ká bá yín máa tú gbogbo ìwà tí ọba yín ti ń gbé síta. Ìwọ wá ń sọ wípé ọmọ ẹrú ni Ọọ̀ni. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ ọkọ ajáde aládé, àgbàdé aládìkún, ẹ̀yin ọmọ ọkọ afagídígbà nǹkan oníkan, ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ń ta ọmọ ìyá tiyín lẹ́rú, tẹ́ ń fi wọ́n ṣòwò ẹrú. Ọ̀dọ̀ yín lòwò ẹrú ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ gbọ́rùn lé tẹ́ ẹ fẹ́ kó òwò ẹrú dúró nílẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ̀ mọ orúkọ tẹ́ ẹ jẹ́, tó jẹ́ Fúlàní ló fún yín ní Yárúbá kẹ́ tó yí sí Yorùbá. Ìgbà tí Fúlàní fún yín ní Yárúbá, ẹ̀yin ọmọ ọkọ tó ń yí sí Yorùbá, ṣebí àwọn England náà wá tán wá colonize gbogbo wa pọ̀, tán ní ká máa jẹ́ Yorùbá. Ọmọ kóòtù òjíire ni wá. Ṣó wá fẹ́ gbọ́ o? Sórí Odùduwà tá à ń sọ pé bàbá wa yẹn, ìfẹ́ la fi gba Odùduwà gẹ́gẹ́ bí bàbá ńlá wa, torí pé ó gbádé wa. A ti sọ fún yín pé ọmọ àtiró ni yín, ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́. Àwọn èèyàn ti wà ní Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ níbi tójú ti ń mọ́, ibẹ̀ lójú àkọ́kọ́ ti ń mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ìfẹ́ la fi gba Odùduwà gẹ́gẹ́ bí bàbá wa, ọmọ kóòtù òjíire ni wá.
Àwọn olórí 16 ti wà nílé Ifẹ̀ k'Odùduwà tó dé. A fìfẹ́ gba Odùduwà ní. Ẹ̀yin ọmọ ọkọ ẹlẹ́sìn tẹ́ ẹ̀ ní tìjú, ẹ jọ̀ọ́ o, ibo láládìkú ti rádé tó gbélé yín lọ́wọ́? Ẹ ṣàlàyé bó ṣe jẹ́ fún wa. Ìbéèrè la béèrè. Báwo ni táládìkú ṣe rìn nínú ọ̀rọ̀ aládé? Ṣèbóríkì ilé bàbá yín ni? Ẹ wá ṣàlàyé ẹ̀.
Ọba Solomon, mo fẹ́ fún yín ní èsì ọ̀rọ̀ tẹ́ sọ nínú ìbéèrè tẹ́ béèrè. Ẹ ní ṣé a kì í ṣe ọmọ Yorùbá ni? Bẹ́ẹ̀ ni, Ọba Solomon náà kì í ṣe ọmọ Yorùbá. Ọmọ Olú ni wá, ọmọ Olú ìwà, ọmọ káàárọ̀ oòjíire. Àwọn Ọ̀yọ́ Empire, territory Ọ̀yọ́ nìkan ni wọ́n ń pè ní Yorùbá. Ìgbà tó wá colonize wa náà dá gbogbo wa pọ̀. Àwa ọmọ Ọbàtálá, torí mo gbọ́ táwọn kan ṣà ń sọ̀rọ̀ lóyún, àwọn ọmọ Ọ̀yọ́ ń sọ̀rọ̀ pé kò sí nǹkan kan lọ́ni, kò sí Ọ̀ọ̀ni ò jẹ́ nǹkan kan, Aláàfin lọ lórí. Ẹ ṣe mistake, bàbá ńlá mistake. Olú lọ lórí tá a sọdá Ọ̀ọ̀ni lẹ́yìn. Ilé Ifẹ̀ nílẹ̀ ti fẹ̀ wá. Ìgbà tí Odùduwà dé, Odùduwà bá àwọn èèyàn nílé Ifẹ̀, wọ́n dẹ̀ ti ń jẹ Olú kí Odùduwà tó dé. Ọba wà, ẹni tó ń darí wọn wà kí Odùduwà tó dé. Ìgbà tó Odùduwà dé lÓdùduwà ṣe bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọmọ tó ń bí Ọ̀rànmíyàn, tó ń bí gbogbo wọn. Ọ̀rànmíyàn tó dẹ̀ wá tẹ ìlú Ọ̀yọ́ dó, Ilé Ifẹ̀ ló ti rìn wá. Kì í ṣe wípé ó bá ara ẹ̀ ní ìlú Ọ̀yọ́. Ọlọ́ọ̀fin ni kán tó sọ́dà Aláàfin. Ẹ má jẹ́ ká irọ́ tí ò bá ti nítumọ̀, nǹkan tí ò rújú ni, kò rújú rárá, ó straight pa. Ọ̀nìrìṣà ó represent Ọbàtálá. Ọbàtálá àwọn ló kọ́kọ́ tẹ ilẹ̀ Ifẹ̀ dó. Ibẹ̀ dẹ̀ ni Ọ̀nìrìṣà represent. Tó bá dẹ̀ máa pe kábíyèsí Aláàfin, wọ́n á ní kábíyèsí o, igbákejì òrìṣà. Ọbàtálá ni òrìṣà, Ọbàtálá ni òrìṣàdá. Báwo wá ní igbákejì òrìṣà ṣe fẹ́ ju òrìṣà lọ? Ẹ jẹ́ ká wo ọpọlọ wa. Oǹdó, Èkìtì, gbogbo wa yẹn à ń ṣe Yorùbá. Dórí Ẹ̀gbá, à ń ṣe Yorùbá. Àwórì, Lagos State, à ń ṣe Yorùbá. Ogun State, gbogbo wa à kì í ṣe Yorùbá. Ọ̀yọ́ nìkan ni Yorùbá. Ọmọ káàárọ̀ oòjíire ni wá, ọmọ olú ìwà ni wá, ọmọ òòṣà ni wá. Wọ́n colonize wa pọ̀ ni. Ọ̀yọ́ nìkan ni Yorùbá. Òkè ìgbà tó tẹ̀ wá jẹ́ wípé Ọ̀yọ́ nìkan ni Yorùbá, ẹ wá wo àwọn ìlú tó kù tó ń jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire tá à ń sọ èdè kan. Tá a bá yọ Ọ̀yọ́ kúrò, mélòó la kù? A pọ̀ ju Ọ̀yọ́ lọ. Kò dẹ̀ wá possible ká wá sọ wípé ẹni tó jẹ́ olórí káàárọ̀ òjíire, ẹni tó jẹ́ olú káàárọ̀ òjíire, pé kán ṣẹ̀ wá sọ́dà igbákejì Aláàfin. Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe. Kábíyèsí Ọ̀wọ́adé, ẹ wá ń sọ wípé ẹ fún Ọ̀nìrìṣà ní 48 hours. Ṣé ìjà àgbà ló yẹ kẹ́ máa jà ni? Ṣẹ́yìn ò wo gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ gan láti ìgbà tẹ́yìn ti dé orí àpèrè tẹ́ wà yìí ni? Orí yín ni bàbá ọba ti kú o. Orí yín ni bàbá ọba ti kú. Tẹ́ bá gbàgbé, àwa ò gbàgbé. Ariwo yín náà pa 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 tí bàbá ọba fi kú. Ariwo yín náà tún wá ń pa báyìí o. Ìpẹ̀lẹ̀ fún Ọ̀nìrìṣà ní 48 hours. Ẹgbẹ́ gbígbó àbí àjùmọ̀gbélépọ̀. Ṣé ọmọ máa ń ju bàbá lọ ni? In fact, ẹ̀mí àwọn irúnmọlẹ̀ ló wà nínú Ọ̀nìrìṣà. Ó dá mi lójú gbangba.
Ẹ̀mí àwọn irúnmọlẹ̀ ló wà nínú Ọ̀nìrìṣà, torí ẹ bá kú, ẹ bá kẹ̀, ẹni tẹ́ ń sọ yìí kò ní ṣe họ́. Bẹ́ẹ̀ dẹ̀ lè ṣù. Àtọjọ́ tẹ́ ti ń parọ́ bíṣù, àtọjọ́ tẹ́ ti ń parọ́ mọ́ Bàtálá, àtọjọ́ tẹ́ ti ń parọ́ mọ́ Ifá, wọ́n wò pé silent is the best answer for a fool. Wọ́n ń wò yín, wọ́n ń wò yín, wọ́n dá sí yín. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀nìrìṣà ṣe rí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni láìfọ̀ onírìṣà. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́ tẹ́ wá ń sọ fún wa wípé Aláàfin ó ju Ọ̀nìrìṣà lọ. Àá ṣe bá dé Ṣàngó lẹ̀ ń dé, ọ̀pá Ṣàngó lẹ̀ ń lò ó. Àwa ò kì í ṣọmọ kékeré mọ́. Tán bá tiẹ̀ yọ history kúrò nínú èdè Yorùbá ní ilé ìwé, àwa mọ history. Àwa ò kì í ṣe ọmọ àlè. Ta ló dé Ọ̀rànmíyàn ládé? Ǹjẹ́ ẹ lè wá ṣàlàyé fún mi? Èèyàn kan ló ṣáà fi Ọ̀rànmíyàn wọ ìpè bí tó ń ṣe gbogbo ètùtù kẹ́yìn kábíyèsí Ọ̀wọ́ Adékẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa ṣètùtù, torí a rí gbogbo ètùtù tí wọ́n ṣe kán tó fi yín ja Aláàfin. Tó bá jẹ́ bí eléyìí ni Lámìdí ṣe ṣe nígbà ayé tiwọn, àá máa sọ̀rọ̀ ọdún náà o. Bàbá wa Aláàfin Lámìdí náà wọ́n ní tiwọn lọ́wọ́. Àwọn ọwọ́ wà lára àwọn tó jẹ́ kí ipò ọba da ipò yẹpẹrẹ lórí ilẹ̀ Yorùbá. Àwa nífẹ̀ẹ́ ara wa, àwa ń fi ara wa ń ṣe ẹ̀sín. Ẹ tí ẹ wò pé ìlú tẹ́ ẹ jọba lé lórí o, àwọn elédè mi tí mo tiẹ̀ jọba lé lórí o, báwo ni gbogbo nǹkan ṣe fẹ́ tùbà, báwo ni gbogbo nǹkan ṣe fẹ́ tùṣẹ lásìkò tí tèmi? Ẹ wá ń ja ìjà èyí jù ọ́, èyí ò jù mí. Ẹgbẹ́ gbéraga lẹ̀ Ọwọ́ Adé, kò sí kankan nínú ìgbéraga, ìgbéraga ìgbéra ẹni ṣánlẹ̀. Ọjọ́ tẹ bá ti gbọ́ síta tẹ bẹ̀rẹ̀ sí ní pera yín pé ṣé wọn ò mọ̀ pọ́ ba ni mí, èmi màá lọ bá. Ọjọ́ yẹn lẹ ti bẹ̀rẹ̀ sí ní tẹ́. Ọjọ́ yẹn lẹ ti bẹ̀rẹ̀ sí ní tẹ́. Àwọn wèrè tó ń pa ìtàn orí burúkú fún yín, àwọn wèrè tó ń pa ìtàn rádaràda, ìtàn rédèrèdè, ìtàn òfò fún yín, wọn ò fẹ́ lọ síwájú yín. Kí lẹ fẹ́ ká máa sọ tẹ bá kúrò lórí oyè? Àní ọba jàgídíjàgan àbí kí ni ká pè? Ẹ̀yin náà fẹ́ dìkejì Rashidi Abudu ẹrú Ìwó. Ẹ má dìkejì ẹrú Ìwó o, torí tẹ bá da ìkejì ẹrú Ìwó ẹ ní láìkẹ̀ ẹ ètí ara yín gan. Tó bá jẹ́ gbogbo ìtàn tó ń sọ fún yín lẹ́yìn ń gbà pé bẹ́ẹ̀ ni ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, orúkọ yín ò dẹ̀ ní kúrò nínú ìwé ìtàn, orúkọ yín ò ní parẹ́ láíláí. Onírìṣà ló lórí tiwa o. Ọ̀nìrìṣà la mọ̀ sí olórí, torí gbogbo nǹkan tó fi ń jẹ́ olórí ni Ọ̀nìrìṣà ní. A lè sọ wípé torí pé Aláàfin Ọ̀yọ́ ipò Ọ̀rànmíyàn dá Ọ̀yọ́ sílẹ̀ ká wá sọ pé ẹni tó ní olú ká gbélé ọwọ́ Aláàfin, kò ṣeé ṣe. Àwa gangan náà ń pè lólú ìwà, àwa ní káàárọ̀ oòjíire, àwa ní ọmọlúwàbí. Àwọn Ọ̀yọ́ empire ní Yorùbá, káàárọ̀ oòjíire ní tiwa, a ti wà kí Odùduwà tó dé. Ìfẹ́ la ṣe sọ gbogbo ara wa dá ọmọ Odùduwà. Wọ́n dẹ̀ ti ń jọba nílé Ifẹ̀ kí Odùduwà tó dé. Olú Ifẹ̀ ti wà. Ọbàtálá, orí àpèrè Ọbàtálá dẹ̀ lọ níjòkó sí òun ní gbogbo ìmúra ẹ̀ ṣe máa ń jọ sí Ọbàtálá ní gbogbo ìgbà. Kábíyèsí igbákejì òrìṣà dẹ̀lẹ̀ yìí, òrìṣà ní Ọbàtálá, báwo ni igbákejì òrìṣà ṣe wá fẹ́ ju òrìṣà lọ? Ah ah. In fact, bàbá ńlá nonsense, nonsense gidi lẹ ṣe. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ wá lẹ fún kábíyèsí ní 48 hours. 48 hours ti pè, àti ìrìkan lọ arrest ẹ̀, àdẹ̀ tí gbọ́ pé pógun lọ́bẹ̀. Ẹ sọ́tàn, ẹ tún kó jẹ.
Nonsense.